Ogun tí mo fẹ́ lọ jà yìí, ogun àjàyè Ṣàngó.
Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ ìfẹ́ èmi àti ẹ tí ò níbòmíì tí mo fẹ́ kojú sí, tí mo ò sì lẹ́lòmíì tí mo fẹ́ mọ́ sáré káàkiri ṣẹ̀ṣẹ̀ mọ́ wá nídàá yìí, ìṣòṣẹ́ pọ́nlá.
Èmi ń pàṣẹ, ìwọ ń yí òfin mi padà.
Bàbá bọ̀ sọ tó gbọ́, tá a bọ̀ sọ tó gbà, ọ̀sán tá a fi nà ìyá rẹ̀ sì ń bẹ lórí igi àjà. Tálẹ́tálẹ́ òní ló tẹnubẹ́po.
Dandan ni kẹ́ ẹ tí ẹ fẹ́ yan sólùwọlé, dandan ni kẹ́ ẹ lu ẹ̀mí èèyàn ni, ṣé dandan ni.
Ẹ̀gbọ́n mi.
Ìyálóde Kúdẹ̀tì o, Ìyálóde Kúdẹ̀tì o. Obìnrin takuntakun korogodo bí ogun jàlú, obìnrin jobìnrin lọ.
Odò rẹ tó lóun ó gbégi ní ìbúbù
Àkìbá yìí
kò ní farare sàn.
Àkìbọ́mọlúkèrè ṣèdúyè ilé ìyá ẹ̀. Ìyálóde Kúdẹ̀tì
Torí tọ́rọ̀ ìbádélẹ̀, èmi ò ní nǹkan tí mo ṣe sí òun ò ní nǹkan tí mo ṣe wà mọ́.
Kúdẹ̀tì lákọlé rẹ̀, ó ti jáde wá lórí YouTube. Iṣẹ́ ńlá ni àwòtúnwò ni ó.
Ìyálóde Kúdẹ̀tì, àrò ìka kì í jaja, ọ̀dọ̀fin ìka kì í jágbó, ẹ̀jẹ̀ ìka kì í jòrúkọ, olórí ìka ò gbọdọ̀ torí ajá.
Lẹ́mi, o rò pé mo wá bọ́ sí ẹni.
Káwọ́ fún mi kí n kásẹ̀ fún ọ, akáwò ní pààrọ̀ ọrùn yìí kan.
Ẹni bá pé má joyè ìyá mi, tí ìbá jẹ́ lójú rẹ̀, ìjẹ́ lẹ́yìn rẹ̀.
Ìyálóde Kúdẹ̀tì, oṣù kábàǹbà rẹ̀ lu àgbà, àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé, kọ́mọ tí oníyàwó má dé bú ẹ̀yìn, ikú ni kì í ṣàrùn. Oyè Ìyálóde Kúdẹ̀tì kì í ṣẹgbẹ́ balógun, ó ju gbogbo olóyè lọ láàrin ni wọ́n ṣe ń para wọn nítorí ẹ̀.
Kàkà kíkì ni wọ́n ṣàkápọ̀ ẹ̀kú. Kálukú yà sọ́dẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Alágbára ló ń jọ Ìyálóde Kúdẹ̀tì kì í ṣe lásán o.
Ṣé o rò pé ń bá ẹ ṣeré ni?
Wọ́n fi ń pé kàkà kíkún ó má jẹ sèse ṣàwádà.
Mi máa bá ẹ ṣeré.
Tipátipá dandan láwo kó dàgùdà paálí ọrùn sọ̀rọ̀ àparò ń kú sí. Ìyálóde Kúdẹ̀tì ó lágbára, ó gbóná rètérètè, ó da jìnnìjìnnì múlẹ̀ yàtọ̀. It's a blockbuster written and produced by Ẹni Afẹ́ Ẹni Tán, directed by Wasiu Owóyà Gaozu, packaged by Owólabí Àjàsà, starring Ọdúnladé Adékọ́lá, Rónkẹ́ Odúsànyà Fìlẹ́kì, Ẹ̀bùn Olóyèdè Ọláìyá Igwe, Abẹ́ní Agbọ́n, Ẹni Afẹ́ Ẹni Tán, Owólabí Àjàsà, Alápinni Òòṣà, Àníkẹ́ Àmì, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, Bọ́lájí Amúsàn Mr. Latin, Bọ́sẹ̀ Akínọlá, Ọláyẹmí Jímọ̀ Yẹmkẹ́m, Bíọ́lá Adékúnlé, Kabir Adéyínká Arínàjà, Anna Sodiya, Ọlọ́ládé Owólabí, Mọ́túndé Ṣètù, Ológbòjò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ìyálóde Kúdẹ̀tì, subtitled in English, ó ti jáde sórí YouTube Kasagba, ó ga fíofío, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
Tó o bá létí inú ni ọgbọ́n tí wọ́n ń lù. Ohun tó rò pọ̀ ń lù kọ́ ni wọ́n ń lù. Bọ́pẹ́ bóyá ò ń tẹ̀, bọ́pẹ́ bóyá ò ń tẹ̀, alábùkù alábùkù tí ò mórí, bọ́pẹ́ bóyá ó, bọ́pẹ́ bóyá ó padà tẹ̀.